Orúkọ àwọn àgbáríjọ Traditional Religion Worship Association tó ń pè ní TRASO ti ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n ní kí a fi ìwé ẹ̀rí ká fi fún Adégbọlá A. Taniọlọ́run láti fi mọ rírì àwọn ìgbélékè àti ipa takuntakun tó ti ń kó nípa gbígbóhùnsáfẹ́fẹ́ lórí ẹ̀sìn ìbílẹ̀ àti ti ẹ̀sìn àwọn àtọ̀húnrìnwá. Wọ́n ní kí a fi ìwé ẹ̀rí ká fi fún un.
Raso. Raso.
Ní ọ̀sẹ̀ tó kọjá, mo wà ní Ìbàdàn. Gbogbo ìgbà tí mo bá ti wà ní Ìbàdàn, Àràbà Ọ̀dẹ́gbọ́lá, ó máa ń wá sí ilé ọ̀dọ̀ mi. Ó wá wá, ó ṣe pé bàbá, ṣé Òṣogbo lẹ wà ní àbí Ìbàdàn? Mo ní Ìbàdàn ni. Ó ní torí òun fẹ́ wá sí Òṣogbo kó mọ́ ti kọjá sí Òṣogbo pé òun fẹ́ wá rí mi, a wá ríra. A sọ ọ̀rọ̀ tí ó fẹ́ sọ, a tún wá sọ̀rọ̀ nípa torí gbogbo bí gbogbo nǹkan ṣe ń lọ, Àràbà àgbáyé àti Àràbà Ìbàdàn, àwọn mẹ́tẹ̀ẹ̀ta a ní nǹkan tá à ń ṣe lábẹ́nú. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ló lè mọ̀, kò hàn sí. Èyí tó hàn sí, mo wá jábọ̀ fún gbogbo àwọn èèyàn bí tá a bá ń ṣèsìn, ìsìn tá a máa ń ṣe níjọ́ mẹ́jọ mẹ́jọ. Àwọn tó bá wà níbí ìsìn wọ́n máa jẹ́rìí pé n tá a sọ nípàdé lónìí o, Àràbà àgbáyé náà tún wá dọ̀ mí bí nígbà tí kíní yẹn ṣẹ̀ ṣẹlẹ̀ pé kí gbogbo wa o ká máa ya ìṣẹ́jú márùn-ún márùn-ún sọ́tọ̀ láti máa fi súre fún ẹni wa. Wọ́n ò jẹ́rìí mi nísìnyí tó bá jẹ́ irọ́ ni mo pa o. Àbí bẹ́ẹ̀ kọ́ ẹ̀yin tẹ́ ká máa fi súre fún ẹni wa tó wà ní ibi tó wà pé kí ààbò Ọlọ́run, torí pé a rí pé gbogbo ohun tó ṣe pàtàkì jù ni pé kí ààbò Ọlọ́run kó àti irúnmọlẹ̀ kó wà pẹ̀lú ẹ̀. Gbogbo ọ̀nà ni wọ́n gbà láti ẹni tó bá ti kóyàn ní ìpamọ́ra báyìí, wọn kọ̀ pé kéèyàn ò kú. A sì dúpẹ́ pé àdúrà gbà. Lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń rò wípé ó yẹ kí gbogbo wa ká máa wọ́ lọ kóòtù níjoojúmọ́ kí, ṣùgbọ́n àwọ̀ lọ, a sì yan àwọn èèyàn tó ń ṣe nǹkan, olúkálùkù sì gbìyànjú rẹ̀. A dúpẹ́ pé àdúrà wa gbà, pé ẹ̀mí rẹ̀ wà tí ò sì kú síbẹ̀, torí wọ́n gbèrò bíi pé kó kú, ìyẹn wá dúró bẹ́ẹ̀. Eléyìí tí mo tún wá fẹ́ sọ ni pé tó bá rántí, mo sọ fún Àràbà Ọ̀dẹ́gbọlá, ọmọ àwọn wọn kan náà wà tẹ́jọ́ máa ń sọ̀rọ̀ ní mímú kọ ọmọ yẹn tó náà máa ń ṣe Fájìmí.
Ifájìmí.
Mo ní kàn pè ọ́, kàn pé Fájìmí. Mo sọ fún, mo ní ẹ jẹ́ á jókòó ká jọ ṣe pé tẹ́ ẹ máa ṣe ká dára wa lẹ́kọ̀ọ́. Nǹkan tí a máa gbé sára àgbẹ̀, èèyàn kí máa wádìí rẹ̀ ká tó máa sọ, kó má di nǹkan tí ó máa bú mọ́yàn lọ́wọ́. Sọ rántí? Òun náà ló wá ṣẹlẹ̀. Gbogbo nǹkan tá a bá ti máa ṣe, ẹ jẹ́ ká máa wádìí rẹ̀ dáadáa. Tẹ́nìkan bá sọ̀rọ̀ kan tó gbọ́ pé ẹnìkan ń sọ, tí ìwọ náà bá sọ, wádìí ń tẹ́ni ń sọ kó tó di pé ó dà sí i. Tó bá pé à, nígbà tí ẹnìkan ti wí báyìí, ó ṣe kíní tí wọ́n, irú nǹkan tí máa dá lẹ́nu. Ẹ wo bí ìyá Ọ̀ṣun ṣe dójú tira rẹ̀. Ìyá Ọ̀ṣun Kwara tó ní tó ń sọ pé òun purọ́ ni. Báwo ló ṣe lè purọ́? Ó ní òun purọ́, òwò purọ́. Sẹ́yìn pé wọn ò ṣe, ọ̀lẹ ò ṣe é gbèǹjà. Ntọ́ sọ ni wọ́n gùn lé pé à tó wí báyìí tó sì wà nírọ́ ni nígbà tí ò lè defend ẹ̀. Mo sì dábọ̀ kínní nígbà tí gbogbo nǹkan bá rí báyìí, wọ́n ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Àti wípé bí ọmọdé bá ń kégi, àgbà ní máa wo ibi tí ó wò ó sí. Gbogbo ibi tí nǹkan ń lọ, lèmi mọ̀. Tó ẹ bá bí Àràbà Ìbàdàn nísìnyí, yóò máa sọ pé bàbá mi wí báyìí, bàbá mi sọ báyìí, yóò ti máa wí nù. A ní bàbá mi ẹ sọ bẹ́ẹ̀.
Mo wá bẹ̀ ọ́, mo wá rọ̀ ní ìsìn pé iyán ti di àtúngún, ọbẹ̀ di àtúnṣe. Àwọn ìwádìí tó àti ẹ̀kọ́ tó tún láti tún kọ́. Wọ́n ní ẹṣin kì í dá ní ká mọ́ tún gùn. Ṣùgbọ́n bí èèyàn bá gun ẹṣin, kó má jẹ́ kẹ́ṣin ó tà nípa. Nígbà tí gbogbo ẹ̀ bá lọ odò tó bá lọ mumi, ó ní láti máa lo àwọn ìwádìí, àwọn odùfá tó fẹsẹ̀ múlẹ̀ tó relevant mọ́ nǹkan tẹ́ ẹ bá fẹ́ ní odùfá báyìí, níbi báyìí. Èmi ní àwọn archive nǹkan, kò sí nǹkan tó lè bá bàbá, ẹ dákun, àwọn professor wọn máa ń pè, ẹ dákun, ẹ Ifá wo ló sọ nípa kíní báyìí báyìí tí ń sọ fún ọ. Pé eléyìí báyìí tó wí báyìí ni. Àwọn tí ò súnmọ́ wa wọ́n ń jàǹfààní rẹ̀. Ní tí ò ní ní dispute. Tẹ́nìkan ò ní lè pe ààrẹ kíní kan, àǹfààní kan. Dáfá, rúbọ. Bí tí mò ń lọ yìí o, tí mo bá bọ̀ lọ, ó ti pọ̀ tó lọ, ọ̀ dáfá, ó rúbọ. Gbogbo ohun tí ẹ bá tún mọ̀, ẹ máa ṣe lájò. Bó ṣe lè ṣe nù. Àwọn tá ń wí, gbogbo fa àwọn, gbogbo wọn ọmọ babaláwo, ọmọ olóòṣà ni ẹ́, gbogbo àwọn ará Ìlọrin yẹn, àfáà kíní kan, kíní kan. Gbogbo ohun tí wọ́n gbẹ́kẹ̀lé tí wọ́n ń ṣe kíní sí, nǹkan tí ń bẹ lọ́wọ́ àwọn bàbá wa náà ni. Tẹ́ ẹ bá ka Bíbélì láti Genesis dé Revelation, ẹ lè rí ibìkan tí wọ́n sọ pé ẹ mú kíní báyìí, ẹ mú báyìí, torí bá fọ́yàn, ẹ mú yìí báyìí, tí bá ṣe báyìí, tínú bá rùn yàn. Wọ́n gbé Bíbélì, ìtàn inú Bíbélì, wọ́n kọ ọbẹ̀ ṣàgìlìtì tó ṣẹlẹ̀ ní gbogbo àyíká wọn. Bẹ́ẹ̀ náà ni Kùránì. Àwọn Arabic náà ní egbòogi tí wọ́n ń lò, ṣùgbọ́n wọn ò fi inú ibẹ̀ fún wọn. Iná fi ń lo nǹkan tí bàbá wọn. Táwọn kan tún ta kò ní ìsìn pé Islam ní á lògùn, Islam ní á wẹsẹ̀. Wọ́n ní nǹkan tí wọ́n fi ṣèwòsàn yàtọ̀ sí pé à ń kírun, à ń ṣe, wọ́n ó wà. Herb, Islamic herb ó wà. Ṣùgbọ́n wọn ò kọ́ wọn. Nǹkan tí bàbá wọn tí wọ́n mọ̀ ni wọ́n wá ń lò pọ̀ mọ́ irun tí wọ́n ń kí. Làwọn kan tún ta kò ní ìsìn pé ẹ bá ti ṣe ẹbọ ló ṣẹbọ ni, ó ti lọ ṣẹ, ó ti wẹṣẹ, ó ti dàṣẹ, ó sì ń gbẹ́rẹ́, ó ti tako. Ètò Ọlọ́run dá fáwa làwa ń ṣe o. Ká sín gbẹ́rẹ́, ká wẹṣẹ, ká jà sí jẹ́ bí wọ́n ti, Ọlọ́run ti ní a máa ṣe nù. Ṣùgbọ́n àìfi inú Kùránì fún wọn, tí wọ́n sì rí pé nǹkan bàbá wọn ó wúlò ní wọ́n fi ń ṣe, náà wọ́n tún ta kora wọn. Ẹ rí pé àwọn míì ní sáà tí máa kírun náà ni. Àwọn míì sì pé kò sí ní tó ní ọmọ wẹ̀ṣẹ̀ o. Lára àwọn afá wọn náà ní pé kò sí ní tó ní ọmọ jà sí jẹun. So èmi wá pè fún authentic information. Tọ́lẹ́sìn ìdá ni a máa tún gùn. Kó tó di pé ó tún bọ́ sórí afẹ́fẹ́, kó o ti máa ní àwọn nǹkan, odù tó relevant dáadáa. Tí wọ́n bá sọ yìí báyìí, èyí báyìí ló wí báyìí. Tí wọ́n bá sọ báyìí, èyí báyìí ló wí báyìí, tí ò ní máa sí dispute. Ìyún ni ìmọ̀ràn tèmi. Ó máa lọ re.
Àṣẹ.
Ó máa bọ̀ re.
Ẹ bá ń ṣàṣẹ.
Kò ní forí gbá, kò ní forí gbọgbẹ́, kò ní fọrùn gbági, kò ní fara gbágẹ́dẹ́. Kó abaṣọ dúdú, orúkọ tá a pè ọ̀sán, tó bá jáde lọ́sàn-án, kò ní jáde lékú lọ́wọ́.
Àṣẹ.
Aláǹtakùn abojú kìnnìkìnnì lórúkọ tá a pòrú. Tó bá jáde lóru, ò ní jáde lékú lọ́wọ́.
Àṣẹ.
Ẹ̀mí rẹ ò ní bọ́ lọ́jọ́ àìkú.
Àṣẹ.
Ikú iwájú tí ń pa wọ́n, odò tí ń gbé wọn lọ, àlàpà tí ń wó lù wọ́n, orí ò ní fi tẹnì kọ̀ọ̀kan wá sínú wọn.
Àṣẹ.
Ẹni tí wọ́n ń mú, ẹni tí wọ́n ń pa, ẹni tí wọ́n ń jù sẹ́wọ̀n, orí ò ní fi tẹnì kọ̀ọ̀kan wá sínú wọn.
Àṣẹ.
Rírí ọmọ rí bí kò rí.
Àṣẹ.
Àpàdà ó parí ibi dà.
Àṣẹ.
Ẹyẹ ìfòkó forí sọgi.
Àṣẹ bàbá.
Gẹ́gẹ́ re ni ó máa ṣe.
Àṣẹ.
Gbòòrí tá a sú nígbà tó ò sí ń bẹ̀, dìgbà tó àtẹ́gùn kì í fẹ́ kó mọ́ kangi. Gbogbo òrè náà yóò máa bá ọ.
Àṣẹ.
Àwọn míì lè máa sojú ayé, àwọn kìíní àwa onílù tí ń lù fún ròmi. Abẹ́ omi ní ń gbé. Àwọn tó lè jẹ́rìí gbogbo ohun tí mò ń sọ yìí, wọ́n lè jẹ́rìí rẹ̀. Wọ́n bá bí àràbà, wọ́n bá dé Ìbàdàn níjọ́ kan pé bàbá Ẹlẹ́bùìbọn tẹ̀ sọ, yóò máa sọ fún wọn ní pé, "À, bàbá, báyìí, báyìí." Wọ́n bá dọ́dọ̀ àràbà Ilé Ifẹ̀ náà pé àwọn bàbá Ẹlẹ́bùìbọn tẹ̀ sọ, ṣùgbọ́n àwa ò pariwo, a sì fẹ́ kéèyàn mọ̀ nǹkan pa. Torí rẹ̀, Olódùmarè wà pẹ̀lú ẹ.
Àṣẹ.
Ẹlẹ́dàá rẹ ò ní padà lẹ́yìn rẹ o. Orí rẹ ò ní padà lẹ́yìn rẹ o. Ifá ó máa gbè ọ́ o.
Àṣẹ bàbá.
Ẹ yọ̀ǹda ẹ̀mí o.
Kábíyèsí.